Aburú tọ́lọ́run bá kádàrá pọ̀ máa bẹ́ ẹni. Tí gbogbo ayé bá tún pawọ́pọ̀ o, tó bá láwọn fẹ́ ṣe dáadáa fún ẹ̀, wọn ò lè ṣe é. Bá kádàrá, àfi tọ́lọ́run bá kádàrá pọ̀ máa bẹ́ náà ni. Alhamdulillahi rabbil alamin. Ah, Dr. Alifulani, mo rí yín bẹ́ẹ̀ dúró re. Mo rí yín bẹ́ẹ̀ dúró re. Ẹ ṣé ó pọ̀, Dr. wa, Dr. Alifulani. Ah, táwọn èèyàn bá wá ń gbìyànjú àti gbé ẹ ṣubú, tọ́lọ́run ò bá gbà, Ọlọ́run ò gbà náà ni. Alájà wa Kaola, àǹtí mi, torí pé mo máa ń pa alájà ní alájà Kaola ní àǹtí mi Kaola. Tíjà bá ti wá ṣe láàrin mi àtàlájà wá ní tálàǹtí ẹ, mi ò ń ṣàǹtí ẹ láyé ẹ, má pè mí láǹtí ẹ, ìwọ ọmọ burúkú yìí. Wọ́n wá wòra wọn lọ, alájà Kaola wo lọ, wọ́n wo bọ̀ pé mi ì ríbi tiẹ̀ sí, mo ò ríbi tiẹ̀ sí, Saheed, mi ò ríbi tiẹ̀ sí. Mo rí i pé inú ẹ dájú tàwọn ẹni bíi lọ, mo rí i pé ẹni re ní ẹjọ́ àwọn ẹni bíi lọ. Ìjà ló dé lórí ìdòwe tó tọ́ lórí ọ̀rọ̀ tó sọ, but ṣàtúnṣe lórí ẹ̀. Ọlọ́run dẹ̀ adẹ̀dúpẹ́ fọlọ́run, mo ṣàtúnṣe tí ẹ pé màá yé tún ṣàtúnṣe lórí ẹ̀. Àwọn sì alájà Kaola àti pé ó ti tán, àwọn tiẹ̀ nídìí apology kankan mọ́ lọ́wọ́ mi, but n tó yẹni ló yẹni, ó kọ ọrùn yẹ́diyẹ́. Alájà Kaola àti pé àwọn ò nídìí apology kankan mọ́, gbogbo wa náà la gbọ́. Wọ́n tún sọ bẹ́ẹ̀ lẹ́yìn pé no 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 no, ó ti tán, àwọn ti forgive ẹ̀, but ohun tí ó yẹni ló yẹni, torí pé inú mi dùn fún tí alájà Kaola ṣe. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run, mo fagbára wọ Ọlọ́run bẹ̀ wọ Ọlọ́run, mo fògo wọ Ọlọ́run bẹ̀ wọ Ọlọ́run. Gbogbo ohun tí ọ̀rọ̀ yìí bá léwu kó bàjẹ́ ní ẹ̀mí lára alájà Kaola, Ọlọ́run jọ̀ọ́ bá ń fi ṣèdápadà dáadáa fún wọn. Gbogbo ohun tó ń jẹ́ dáadáa láyé, Ọlọ́run jọ̀ọ́ bá ń jogún ẹ̀ f'Alájà Kaola. Ohun tó bá léwu kó kù nínú ìgbésí ayé wọn tó ń bà wọ́n nú jẹ́, Ọlọ́run o, mo fagbára wọ Ọlọ́run bẹ̀ wọ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ bá mú bànújẹ́ náà kó ìgbésí ayé wọn. Ọlọ́run jọ̀ọ́, ọlá wọn, Ọlọ́run bá ń ṣàlékún ẹ̀. Ọlọ́run, ọlá alájà Kaola, Ọlọ́run jọ̀ọ́ bá ń ṣàlékún ẹ̀. Àárín wọn àtọkọ wọn, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ó dàrú. Wàlá ọkà náà bó jẹ́ pé àwọn olórí ibú ń gbìyànjú báàrin àwọn àti lọ́ọ̀yà Adébọ̀wálé, báàrin wọn ṣe máa dàrú, tó ń lọ pe ìyá mọ́mí àfa wa abẹ lọ́ọ̀yà wa Adébọ̀wálé, tó ń lọ ń dàárín wọn rú. Ọlọ́run jọ̀ọ́ má gbà fún wọn. Màmá wa, ẹni bí làwọn ẹni tí wọ́n lè nǹkan mí sí yín, tó wọ́n ń bá yín, tó ń sọ fún yín pé àkíníkan kìnìkan ni o, ẹni bí iná jẹ́ o, ẹni bí iná jẹ́. Torí pé tọ́ba ní àwọn olè gbà kálájà Kaola fẹ́ lọ́ọ̀yà Adébọ̀wálé, ṣáwọn náà jẹ́ ní eré débi pé èèyàn lè fọ ọmọ fáwọn? Ṣáwọn kan jẹ́ ní eré? Àwọn tí wọ́n wá ń tó wá ń mí sí yín lẹ́mìí, tó wá ń dàrin, tó fẹ́ dàrin èèyàn àti lọ́ọ̀yà Adébọ̀wálé, tó fẹ́ dàrú, tó fẹ́ dàrin ẹ̀yìn àti tó fẹ́ dàrin alájà Kaola pẹ̀lú màmá rú. Ṣẹ́ni eré làwọn ìyẹn gan wọ́n sínú ẹni rè. Ẹni tó bá ń ra èèyàn, Ọlọ́run ní fáǹkì owó mọ́ tó bá làkú mìíràn nísàì, ẹ fẹ́ ìkéyìí tó bá wùn inú obìnrin, èyí tó bá wùn ẹ̀, ẹnikẹ́ni tó bá wùn ẹ̀. Ọ̀rọ̀ pé lágbájá ni mo fẹ́, pé yes, lágbájá yìí wù mí o, òun ni mo fẹ́ fẹ́ fẹ́. Kò ẹni obìnrin tó bá yẹ pé yes, ó wù mí, mo fẹ́ fẹ́, nítorí òun wí ni èyí tó bá tẹ̀ lọ́wọ́ pé yes, àmọ́ nífẹ̀ẹ́ obìnrin, mo fẹ́ fẹ́. Ìyẹn wọ́n fẹ́ fẹ́ obìnrin, èyí wọ́n lọ ń dàárín wọn rú. Ṣé dáadáa iṣẹ́ rẹ̀ lẹ́ ń ṣe àbí iṣẹ́ ẹ̀bù? Débi pé wa lọ ń sọ fún ìyá ọkọ pé nǹkan báyìí báyìí o, nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí o. Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yín, àyíbọ̀ abayín lórí yẹn. Èyí tó kàn gangan ni ẹja rán. So alájà Kaola, torí tọ lọ́hùn, ẹ ti náà foríjì mi, mo wá ń bẹ̀yìn torí tọ lọ́hùn. Gbogbo tí ń bá lóun kì í sọ.
Tó ń bí yín nú, ẹni gbogbo ọ̀rọ̀ tí bá sọ tó bí yín nú, torí Ọlọ́run ẹ foríjì mi, ẹ foríjì mi torí Ọlọ́run. Àti tí mo sọ ń pa àwọn ọmọ yín, àti tí mo sọ ń pa tiyín náà, torí Ọlọ́run, ìjà ló dé lórí ìdòwe, ẹ foríjì mi torí Ọlọ́run. Ọlọ́run àforíjì ẹ̀yin náà torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ọlọ́run ò ní dá yín láàmú, ìdáwọ́lé yín Ọlọ́run jọ̀ọ́ má ṣàìjọ máa yọrí sí dáadáa. Àti gbogbo ẹ̀yin àáfàá wa ńlẹ̀ Yorùbá náà, mo torí bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn gbogbo àwọn àáfàá wa ńlẹ̀ Yorùbá pátá láì ní yọ ìkọ̀kọ̀ kù. Àtẹ̀yìn àáfàá wa onísàláfì náà, mo gbé látọ̀rí bàbá wa Sheikh Adam, torí tọlọ́hun, gbogbo ẹ̀yin ọmọ bàbá wa Sheikh Adam, ń ti bá sọ pa bàbá tó bí inú, torí Ọlọ́run ẹ foríjì mi. Àáfàá wa Sheikh Habib, torí tọlọ́hun, ń ti bá sọ pa yín, torí Ọlọ́run ẹ foríjì mi. Torí pé Alájà Kaola bá mi sọ àwọn ọ̀rọ̀ pé no, mo ti foríjì ẹ̀, but kí ló ń wá ń bi wàhálà? Wọ́n ọmọ yìí ò nídìí wàhálà. Tọrọ àforíjì lọ́wọ́ wọn. Ẹni tó bá jẹ́ni rénú àwọn ẹni rè má foríjì ẹ̀. Ṣé ò rí bàbá lówó rò ni? Bàbá Rọ́bìù lówó rò. Ah, Ọlọ́run, bàbá alálùbáríkà. Bàbá kan gbọ́ ohùn mi lásán pé mo ní bàbá ẹjọ́ ẹ má bínú. Wọn ah, ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán. Mo fẹ́ máa sọ pé mo tún fẹ́ máa ṣàlàyé. Wọ́n ní no, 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 ò nídìí kó ṣàlàyé, o ti o realize. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní má wọrí, alátúnṣe lọ́lọ́run, Ọlọ́run ti tún wa ṣe, Ọlọ́run tún wọn, Ọlọ́run á tún ẹ ṣe, Ọlọ́run á tún ẹ ṣe, ó ti tán. Bàbá dẹ̀ ló tánú àwọn. Ọlọ́njọ́ bá mi dùn bàbá wa, bàbá lówó ronú àṣìṣe wọn, Ọlọ́njọ́ bá wa parẹ́. Èyí tó ń fẹ́, Ọlọ́njọ́ bá wa ṣe fún èyí tó ń fẹ́, látòrí wọn dórí àwọn ọmọ wọn, àdórí dórí àwọn ọmọ ọmọ wọn, Ọlọ́run má bà kankan jẹ́nu ẹ̀ lọ́dọ̀ bàbá lówó rò. Gbogbo àwọn ọmọ wọn àtàwọn ọmọ ọmọ wọn, Ọlọ́njọ́, àtàwọn ọjọ́ wọn, Ọlọ́njọ́ má bà kankan jẹ́nu wọn. Ìdáwọ́lé wọn, Ọlọ́njọ́ má ṣàjò máa yọrí sí dáadáa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mi ti dọ́dọ̀ bàbá wa ọba lọ́rin, bàbá wa máàmù lọ́rin, mo yìí ń bọ̀ lù lọ́rin láti wá kí bàbá wa ọba lọ́rin, bàbá wa ìmáàmù lọ́rin, mo ń bọ̀ wá kí wọn. Dandan ni mo gbọ́dọ̀ débẹ̀. Àti gbogbo ẹ̀yin àáfàá ilé sọ láti ní gbogbo tí bá sọ tó bá tí mo fi tọwọ́ bọ inú lẹ́yìn tó ń dùn yín, torí tọlọ́hun, mo tọrọ àforíjì lọ́wọ́ everybody yín torí Ọlọ́hun. Aláforíjì lọ́lọ́hun. Kò sẹ́ni tí ò ní ṣẹ̀, kò sẹ́ni tí ò ń ṣẹ̀ nu gbogbo wa. Tá a bá ṣe tí ò dáa, tá a bá wá àforíjì lọ́dọ̀ Ọlọ́hun, kí lọ́lọ́hun pè rẹ̀? Ó ní aláforíjì lòun. Torí tọlọ́hun, n tí bá sọ pa yín tó bí yín nú, torí Ọlọ́hun, àforíjì mi. Mo ti ṣe apology lóríṣiríṣi lóríṣiríṣi lórí gbogbo àwọn àfáwà, débi ilé àwọn àfáwà, ilé àfáwà fàgbà, gbogbo àwọn ọmọ wọn, àwọn tí mo ṣe, àwọn tí mo lè bá sọ̀rọ̀, mo make apology sọ pé kó má bínú. Ọdẹ ló ti tọ́nú àwọn. Sheikh wa Sheikh Habib Adam Abdullahi Al-Alori, torí tọlọ́hun, àfáà mi náà jẹ́, àfáà mi náà jẹ́. N tí bá sọ tó bá bí wọn nú, torí tọlọ́hun, kó foríjì mi. Débi orí ọ̀rọ̀ Sheikh wa Sheikh Adam, n tí mo sọ ń pa wọn, kó foríjì mi torí tọlọ́hun. Alájà Kaola, wọ́n bá mi wí púpọ̀ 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 gan. Wọ́n dẹ̀ ní n táwọn jẹ́ umuli muminati fún náà nìyẹn. Wọ́n wá pera wọn ní umuli muminati fún gbogbo Ọ̀yọ́ State, torí pé wọ́n ní ìyá múmìnì làwọn jẹ́ fún gbogbo Ọ̀yọ́ State, pé bàbá wa ìmáàmù Ìbàdàn ló fáwọn lóye. Wọ́n ti ń pariwo ẹ̀ tipẹ́. Ìwà tí Alájà Kaola wù ní àná yìí tí gbogbo wa fojú rí tán taari, má wò ó pé torí pé Alájà Kaola foríjì ẹ̀, ó ti wá di ọmọ ìmọ̀ náà tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. No, ṣe sùúrù. Téèyàn bá wà, ìwà tó ń wù yẹn, Ní ìgbà tí nǹkan gbóná tó ń gbóná, ìgbà yẹn làwọn ọmọ wọn náà gbé fídíò náà fi wọn Alájà Kaola pé, "Alájà Kaola, àbí mummy, who is this? Why is he talking about you? See what is he talking about?" Wọ́n fi wọn Alájà. Alájà wa ní ìtara yẹn Alájà lọ́gbà irọ́ ó náà máa make apology lórí ọ̀rọ̀ yìí o, ò tí make apology ẹ̀ sí gbangba, èmi náà gbà o. Alájà náà bínú náà fi wọ́ mi lọ kóòtù. But ńgbà tí mo wá make apology, just short one yẹn, wọ́n dẹ̀ ló ti tọ́nú àwọn. Ṣebí àwọn èèyàn míì la ṣe apology fún, tá a bẹ̀ wọ́n títí títí, a ṣe apology lórí online, a tún ríra face to face, wọ́n tún ní àdọ̀bálẹ̀, wọ́n tún domi lé wa lórí. Ọ̀gá ọlọ́pàá tó domi lé wa lórí tún gbẹ́sẹ̀ lé wa lórí, tún fẹsẹ̀ tẹ̀ wá mọ́lẹ̀ báyìí lójú wọn. Wọ́n dẹ̀ ló ti tán. Wọ́n tún náà wọn ò gbà. Àwọn èèyàn tún bá wa dá sí, wọ́n tún náà wọn ò gbà. Èèyàn lára sọ mọ́kàntara ṣe short video lẹ́yìn pé ìyàwó mi kú lásán náà bá mi tara mọ́ ò pé ah, èèyàn lóbìnrin yìí, èèyàn bá mi tara. Alájà Kaola wọ́n wò pé ìyàwó ọmọkùnrin kú, ah, inú ìbànújẹ́ ló máa wà o. Àwọn èèyàn dẹ̀ tún wá ń fìtínú ẹ̀ nígboro. Wọ́n wá kọ́kọ́ kí mi títì ìyàwó, wọ́n tún wá pè mí pé ah, gbogbo àwọn èèyàn ń bú ẹ kinní kan, gbójú kò ń bẹ̀, má bẹ́ anybody jà, move on, má no, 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 o ní ìdìjà tó ń jà yẹn, tó bá ń bú ẹ, fi everybody lẹ̀, o ò gbọ́dọ̀ bẹ́ anybody jà. Àmọ́ ò pa ẹni tájọ́ ń jà màrè, no, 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 ah, mo surrender, no, ẹni tájọ́ gbára ọlọ́kọ̀tù, tájọ́ gbára lọ sí kóòtù, no, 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 obìnrin èèyàn gidi ni. Irú ẹ̀mí wo ló wà lẹ́mìí ìyá yẹn? Irú ẹ̀mí wo ló wà lẹ́mìí ìyá yẹn kéèyàn wá lè ṣe irúkọ bẹ́ẹ̀ yẹn? Ìfò káwájà káwá ní kí n dúró bẹ́ẹ̀ kọ́ mú pankẹ́rẹ́ kọ́ máa kẹ́gbà fún bẹ́ẹ̀, máa tẹ́wọ́ ni. Tó ní kí n tẹ́yìn mi lẹ̀, máa tẹ́yìn lẹ̀ fún tó ń ṣe láti pè mí ńgbà tí inú mo wà nínú ìbànújẹ́ pé ìyàwó mi ṣaláìsí. Wọ́n tún wá ń console mi pé má bànújẹ́, má bẹ anybody jà, àní o má ṣe, o má ṣe bẹ́ẹ̀, gbogbo wàhálà tó ń bá wọn anybody, má bẹ anybody fa wàhálà kankan, dúró ẹ, má tiẹ̀ má ṣe pé o gbọ́n, má ṣe bẹ́ẹ̀ pé o gbọ́n tó ń sọ. Ẹni rẹ lobìnrin náà. Ọlọ́njọ́ bá mi dùn yín nú, Alájà Kaola, ọlọ́njọ́ bá mi dùn yín nú. Mo wá fi torí bẹ́ẹ̀, mo wá ní mo make apology. Èmi kàn make apology mi, èmi ò mọ̀ pé wọ́n máa torí ẹ̀sẹ̀ pé àwọn ò ṣe case mọ́. Mo kàn make apology, short apology tèmi, mo bá tèmi lọ. Alájà Kaola sọ pé no, àwọn ò bẹ́ẹ̀ jà mọ́, àwọn ò bẹ́ẹ̀ fa case kankan mọ́. À tó Ọlọ́run bá mi dùn yín nú, Alájà Kaola o, Ọlọ́run bá mi dùn yín nú. Àti bàbá wa lọ́yà Adébọ̀wálé náà, Ọlọ́run jọ̀ọ́ bá mi wà pẹ̀lú yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, lọ́yà wa, lọ́yà Adébọ̀wálé. Ọlọ́run bá mi dùn yín nú. Gbogbo nǹkan tẹ́ ń fẹ́, Ọlọ́run bá mi ṣe fún yín. Ẹ̀ẹ́dẹ̀ gbogbo àwọn tẹ́kún fún support náà, ẹ̀ fún support orúkọ ẹ̀ gbowó. Ẹ̀yin believe pé bóyá ẹ̀fín support tọ́lọ́run lára wọn ni, tẹ́yìn ò dẹ̀ mọ̀ pé ohun tẹ́ ń support lára wọn, àwọn gan, àwọn tẹ́ ń support gan bọ́ ṣe ríre. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Àárín yín àtẹ̀yìn àti mummy, Ọlọ́run ní jó dàrú. Gbogbo bọ́n ṣe ń plan láti dàárín yín àti mummy yín, Ọlọ́run ní fún wọn ṣe, torí wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú o láti lọ dàárín yín àti màmá yín rú lórí ọ̀rọ̀ Alájà Kaola. Ọlọ́run ní fún wọn ṣe. Ọlọ́lá awúláwàlá kúwàtà ilà abilà ilà lílàzì. Ẹ jẹ́ wọn adọ́dọ̀ bàbá wa, nǹkan ńlá, nǹkan ńlá, bàbá wa ọba Ìlọrin. Ọlọ́run jọ̀ọ́ má bàa pa bàbá wa báyìí. Bàbá wa ọba ìlú Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka minan nas, la takafu darakan wala taksha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa ọba ìlú Ìlọrin, gbogbo tí bá lọ́wọ́ kí n sọ tí mo fi karun dọ́dọ̀ yìí, torí tọlọ́hun, ọmọ mo jẹ́ sí yín, torí Ọlọ́run ẹ foríjì mi, torí Ọlọ́run. Dọ́dọ̀ bàbá wa máàmù lọ́rin, bàbá wa máàmù ìlú Ìlọrin, ẹ torí Ọlọ́run, ọmọ yín mo jẹ́. Torí mo gbọ́ nígbà tí àwọn Sheikh Ibrahim Eleha wá bẹ̀, wọ́n ní àtúnṣe náà, tó bá ti ṣàtúnṣe ó ti tán nínú ẹ̀mí yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé ó pọ̀, bàbá wa ìmáàmù lọ́rin. Torí Ọlọ́run, gbogbo tí bá fi ṣẹ̀yìn, mo tún rí make apology sí yín náà, torí Ọlọ́run ẹ foríjì mi, torí Ọlọ́run mi èèyàn ò lè rìn kórí má mi. Àti gbogbo ẹ̀yin àáfà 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 nílùú Ìlọrin Tí mo sọ àwọn ọ̀rọ̀ tó bí yín nú, torí Ọlọ́run, torí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀ yín, torí Ọlọ́run ẹ foríjì mi. Ọlọ́run ò ní bà ìlú Ìlọrin jẹ́, torí pé ìdàgbàsókè ìlú Ìlọrin nínú Islam òun náà ló jẹ wá lójú, ló jẹ wá lógún. Wọ́n ní ìdàgbàsókè Èkó òun ló jọ wá lógún ní ìlú Èkó nìyẹn. Ìdàgbàsókè Islam nílùú Ìlọrin òun ló jọ wá lógún. Ohun tó ń tẹ̀mí lára nìyẹn pé Islam, bí Islam ṣe rí lélẹ́yìí, àwọn ọmọ tí wọ́n ń polówó tí ò yẹ kó polówó ní Islam tí wọ́n ń jomọ́ lọrin, àwọn ló bí wàhálà ló jẹ́ kí wọ́n lọ tarúbà lọrin. Torí Ọlọ́run nísìnyí àwọn àáfàá, inú mi wá dùn pé àwọn àgbàlagbà wọ́n ti bá mi sọ̀rọ̀ pé àwọn ọmọ tó ń ṣe tí ò dára máa dábàá wí lọ́tọ̀, tó bá polówó tí ò yẹ kó lọ ní Islam la máa dìmú mọ́lẹ̀, la máa bá wí lọ́tọ̀. Ayọ̀ táwọn bàbá wa kò ń bẹ̀. Torí Ọlọ́run ní bàbá wa láti ìlú Ìlọrin, gbogbo ẹ̀yin àáfàá rẹ̀ tẹwàá lù Ìlọrin látòkè délẹ̀, látòrí bàbá wa ìmáàmù Ìlọrin, gbogbo yín mo tọrọ àforíjì lọ́wọ́ yín. Torí Ọlọ́run ẹ foríjì mi. Ọlọ́run bá àforíjì yín o, Ọlọ́run bá àforíjì yín. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú Ìlọrin bàjẹ́. Bàbá wa ọba Ìlọrin, Ọlọ́run jọ̀ọ́ má ṣe jọ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run jọ̀ọ́, àìsàn ara, àìsàn ẹ̀mí, àìsàn ọkàn, àìsàn ọpọlọ, Ọlọ́run ní fi kọ́kọ́ ṣe bàbá wa ọba ìlú Ìlọrin. Ọlọ́lá àwùlà wàlá kùwàtà ìlà abilà ìlà ìlà sí àdàgbà yọwọ́kọ́wọ́, Ọlọ́run ní fi ṣàdánwò fún wọn o. Egungun ara, iṣan ara, omi ara, ẹ̀jẹ̀ ara, Ọlọ́run jọ̀ọ́ má fi kọ́kọ́ dì wọ́n mọ́lẹ̀, jọ wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́ lórí oyè náà, kọ́ pẹ́ fún wa ká lè máa jàǹfààní wọn àti bàbá wa máàmù Ìlọrin náà. Torí Ọlọ́run gbogbo èèyàn àfáà àti nílẹ̀ Yorùbá, bàbá wa Muyideen Ajani Bello ni bàbá dáadáa, Ọlọ́run jọ̀ọ́ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn. Àwọn kan parọ́ mọ́ mi pé mo bú bàbá wa Sheikh Kamali Dini. Kò síbi tí mo ti sọ̀rọ̀ bàbá wa Sheikh Kamali Dini láìda, kò síbi kan tí mo ti sọ̀rọ̀ wọn láìda, kò dẹ̀ síbi tí mo ti bú wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, mo tún challenge ẹ, mú bẹ̀ jáde ibi tó bá ti rí. Torí tẹ́lẹ̀ mi ara parọ́, á ní ìwọ tó bú bàbá Sheikh Kamali Dini lọ́lọ́ pa mi sọ̀rọ̀ wọn rí. Bàbá ókè o, tó bá wá sọ bẹ́ẹ̀, bàbá Sheikh Kamali Dini, mo ti bá fi sọ̀rọ̀ wọn láìda, tó bá rí mo wá, but mi ò kò sí. Ṣùgbọ́n tó bá ní mo sọ bẹ́ẹ̀, tó mo ti bá sọ pa bàbá Sheikh Kamali Dini náà tí ò dá, bóyá tí mo sọ pa wọn tó dá ni wọ́n ń rí báyìí dá ni pé mo ní bàbá Sheikh Kamali Dini wọn polówó ẹbọ, bóyá wọ́n rí pé wọ́n polówó ẹbọ ni wọ́n ń rí ló fi ń ṣe pé tí mo sọ pa wọn kò rí bẹ́ẹ̀. Bóyá tí wọ́n rí nìyẹn. Tó bá jẹ́ bàbá Sheikh Kamali Dini mo ti bá fi sọ̀rọ̀ yìí láì dá, tó bá jẹ́ pé tí mo sọ pé ẹ polówó ẹbọ àwọn kan rí láì dá, ẹ foríjì bàbá Sheikh Kamali Dini. Ṣé kí wá ní kí n tọrọ àforíjì lọ bàbá Sheikh Kamali Dini lórí ntọ́ sọ ni, kí n tọrọ àforíjì lórí wọn lórí ntọ́ polówó bàbá Sheikh Kamali Dini? Ní tí mo rí ibi tí mo dúró lé náà lórí ọ̀rọ̀ wọn náà mo dúró lé, kọ́lọ́ bá àforíjì wọn. Ọlọ́run bàbá Sheikh Kamali Dini, ẹ̀yin ọmọ wọn, wọn ti bá sọ pa wọn tí ò bá dà, ẹ foríjì mi. Bàbá Sheikh Kamali Dini, kọ́lọ́ bá àforíjì àwọn náà. Bàbá Sheikh Ádámọ̀, ohun tí bá lóun kì í sọ pa wọn tí ò dá àti gbogbo tí bá sọ pa wọn tí ò bá dá, Ọlọ́run bá ń foríjì wọn o. Ohun tí bá sọ pa wọn tí ò bá dá, Ọlọ́run bá ń foríjì wọn, foríjì gbogbo àwọn ọmọ wọn náà. Ọlọ́run bá foríjì wọn àtòrí bàbá wa Sheikh Habib Abdullahi Al-Ilory àti gbogbo àwọn àfáà tó kù náà, Ọlọ́run jọ̀ọ́ bá wa foríjì gbogbo yín, Ọlọ́run jọ̀ọ́ bá wa wà pẹ̀lú yín o. Gbogbo ẹ̀yin àfáà, bàbá Mufasiru Ìlọrin, bàbá Sọ̀nù Ṣéwù, èèyàn kan tó ń kọ́mẹ́ǹtì síbẹ̀ yẹn tó ń bèèbù ìkan tó pẹ̀lẹ́ ní Wàsíù kìíní kan, Yusuf Wàsíù, ẹ bá mi show anger face admin. Èèyàn kan ń ṣe yamayama ń bẹ̀ yẹn, ẹ bá mi block ẹ. Ẹ o, ó ń sọ̀sọ̀kúsọ, a gbọ́dọ̀ block ẹ ni. Admin, ẹ bá mi block onítọ̀hún yẹn, ó ń wíwo òwòrò ń bẹ̀ wá, ó ń disturb àwọn èèyàn níbẹ̀. Ẹ jọ̀ọ́ ń tọ́lá, ẹ bá mi block ẹni tó ń ṣe yamayama yẹn níbi bẹ́ẹ̀. Ẹ bá mi show anger face under onítọ̀hún. Ẹ ṣáàjọ anger face kan síbẹ̀, èmi kan máa block ẹ fúnra mi níbẹ̀. Tó torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀yàn ọmọ Markaz tí ń bá sọ nǹkan tó bí yín nú, torí Ọlọ́run ẹ foríjì mi. Ń tẹ́ fẹ́ Ọlọ́run ní fi ṣàdánwò, ń tẹ́ ń fẹ́ ní dáadáa Ọlọ́run á bá wa ṣe fún yín.
Ìtẹ́fẹ̀ẹ́ Ọlọ́run ní fi ṣàdánwò. Ọ̀làlá awúláwálá kùwàtà ilà abilà ilà ní ilà àṣẹ. Alájà Kaola, Ọlọ́run á máa bá mi dùn yín nù ni. Ọlọ́run á bá mi dùn yín nù ni. Ọlọ́run á bá mi dùn yín nù ni. Respect tí ẹ ní fọlọ́run láti ṣe pé tó bá ti make apology, máa foríjì ẹ̀. Ń tẹ sọ́ńtà náà lẹ́tú, ń tẹ sọ yẹn náà lẹ́tú repeat. Mo dẹ̀ make apology, mi ò tẹ mọ̀ pé ń tẹ mí nìyẹn. Mo dẹ̀ make apology yẹn ń ta pé ah, n tí mo sọ ń pa yín o, kẹ́ foríjì mi o, ẹ̀dẹ̀ náà ẹ ti gbọ́, ẹ̀dẹ̀ torí ẹ̀ ṣe fídíò. Ọlọ́run bá mi gbàdúrà yín, Ọlọ́run jọ̀ọ́ bá ń gbàdúrà yín, gbogbo àkólọ yín kọ́lọ́n bá mi dá padà, ọlá yín kọ́lọ́n bá mi dá padà fún yín, iyì yín kọ́lọ́n jọ̀ọ́ kó wọlé agbára ẹ̀, kọ́lọ́n bá mi dá yìí padà sí lára, kọ́lọ́n bá mi dá ọlá yín padà fún yín, gbogbo ìyọ́nú Ọlọ́run kọ́lọ́n jọ̀ọ́ kó bá mi dá padà sínú ìgbésí ayé yín, ọlá yín kọ́lọ́n bá mi dá padà fún yín, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ kọ́lọ́n jọ̀ọ́ bá mi ṣe fún yín. Ọ̀làlá àwùlà wàlà kúwàtà ilà abilà ilà àlè ilà àti. Don't forget. Àyàn kan sọ pé don't forget Sheikh Sulaiman Oníkíjìpá tó àfọwọ́ Sheikh Sulaiman, bàbá mufti gbogbo ìlú Ìlọrin látòkèdélẹ̀ tọ́wọ́ aukarian, àtẹni tó fẹ́ àtẹni tí ó fẹ́, bàbá mufti ti gbogbo ìlú Ìlọrin tó ohun tí bá sọ ń pa yín tó bẹ́yìn náà, ẹ foríjì mi o, ẹ foríjì mi torí tọlọ́hun, ẹ foríjì mi torí Ọlọ́run. Bàbá mufti ìlú Ìlọrin, àwọn ò tiẹ̀ àwọn òríro, àwọn ní ẹ aláforíjì lọ́lọ́run nǹkan wí nìyẹn, kọ́lọ́njọba àforíjì wọn, kọ́lọ́nba àforíjì wọn o. Tèmi náà bá ti wá, tí bá ti wà ní àràǹdì pé mo wá sí Nàìjíríà, I love you. Yeah. Tí bá ti wà láràǹdì, màá yọjú sí, màá tẹ̀ láti dé Ìlọrin láṣẹ títóbi Ọlọ́run. Màá tẹ̀ láti dé Ìlọrin, màá dọ́dọ̀ bàbá wa ìmáàmù Ìlọrin, bàbá wa ọba Ìlọrin, màá wá sálámọ̀ sí wọn láṣẹ Ọlọ́run fún pé tó ọmọ yín ó wá make apology fún yín publicly àbí physically, kò ń ṣe olórí fídíò, physically mo ní láti yọjú sí wọn torí pé àgbàlagbà dáadáa ni wọ́n. Tí wọ́n bá ṣẹ̀, ó gbọ́dọ̀ yọjú sí àgbàlagbà pé ọ̀rọ̀ orí fóònù kọ́, ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì kọ́, kọ́ rí mi face to face, ẹ wò kọ́ rí mi face to face kí wọ́n á bá wọn. Mo sọ nǹkan báyìí pa yín, bàbá lẹ jẹ́ fún mi, ẹ foríjì mi, ọmọ yín mo jẹ́. Àwọn gan náà dẹ̀ wọ́n á dẹ̀ ṣàdúrà fún mi, inú wọn á dùn pé ọmọ yìí ọmọ rẹ ni. Bàbá wa ìmáàmù Ọ̀fà náà, Ọlọ́run ní dójú ti bàbá wa ìmáàmù Ọ̀fà. Ohun tí mo sọ pa bàbá wa ìmáàmù Ọ̀fà náà, káwọn náà foríjì mi torí tọ́ lọ́hùn. Bàbá ìmáàmù Ọ̀fà àdàgbà yọwọ́kọ́wọ́, Ọlọ́run ò ní fi ṣàdánwò fún yín. Bàbá ìmáàmù Ọ̀fà àfáà dáadáa ni wọ́n. Nígbà tí mo dé lu Ọ̀fà lọ́jọ́ kìíní àná, ní inú ọ̀dọ̀ wọn tí bàbá wa ìmáàmù Ọ̀fà ti ní agbára débi pé nǹkan bá ṣe ń bẹ̀ àṣegbé ni. Mo wá wọ ìlú Ọ̀fà, mo wá sí prógámù Malam Yusuf tó ṣe ń lu Ọ̀fà, èrò pọ̀ lọ́bi bá èrò tó wà ń bẹ̀ is more than mí tí ẹ lè sọ iye èrò tó wà ń bẹ̀, wọ́n á bẹ̀ tó 5,000 ibi tí èrò pọ̀ dé, tó jẹ́ pé gbogbo wọn ọmọ Ọ̀fà ló pọ̀ jù ń bẹ̀, àwọn olówó ọlọ́lá, àwọn èèyàn ńláńlá. Bàbá wa Ìmáàmù Ọ̀fà dé sílùú Ọ̀fà ńjọ́ náà, gbogbo èèyàn rò pọ̀ ọba ọlọ́fà ló dé ni. Nígbà tí bàbá Ìmáàmù Ọ̀fà dé, tí bàbá Ìmáàmù Ọ̀fà bá náwó pé a ọmọ yẹ̀yẹ́ tó ń bú mi rèé, ọmọ kàtá tó ń bú mi rèé, a ẹ̀yin ọmọ ìlú Ọ̀fà kílẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wú ọmọkùnrin ràn tó ń bú mi, ó wá wá sí ìlú mi báyìí, ẹ má jọ lọ, ẹ mú. Téèyàn kọ̀ọ̀kan bá ń fọwọ́ tọ́ mi, ọ̀rọ̀ kan gbá mi létí kọ́ o nílùú Ọ̀fà, téèyàn kọ̀ọ̀kan bá fọwọ́ tọ́ mi báyìí, tó ń fọwọ́ tọ́ mi lára báyìí, kọ́kọ́ máa fọwọ́ tọ́ mi báyìí, fọwọ́ tọ́ mi báyìí lásán, mo máa yòrò. Bàbá àmọ́ Ọ̀fà tún wá, wọ́n wá dé, wọ́n wá bọ́ ṣe ń bọ̀ báyìí tó ń kí gbogbo àwọn ah Saheed Shittu rè, wọ́n tún kí mi pẹ̀lú gbogbo àwọn jọ̀mọ́ wọn. Nígbà tó tún ń lọ, ṣáwọn náà tún gbà tó tún ń lọ, wọ́n tún wá kí mi again. Wọ́n wo gbogbo wọ́n ní agbára ẹ̀, wọ́n tó ń pè lágbàlagbà rẹ̀ nìyẹn. Ó yẹ kó wò ó pé ah ìwọ ọmọ yìí, mo gbọ́dọ̀ ṣe báyìí fún ẹ nínú ìlú wa, ìlú mi ló wà, tẹ́rítìrì mi ló wà. Àwọn agbágbára wọn sẹ́gbẹ̀ẹ́, wọn ò lo home advantage. No matter bí mo lè ṣe pé mo kọ́ àwọn mọ́pò dání, mo kọ́ àwọn mọ́pò dání tòótọ́, wọ́n pọ̀ torí mi ò ọdẹ apẹ̀rẹ̀ mi ń lọ tó ń Tòun ti pè á ó tòun ti gbé. Ọdẹ apẹfọ̀n gan ń lọ pẹ̀lú ajámọ̀, ọdẹ apẹja gan ń lọ tòun tómi. Àìbá rẹ̀ ń wí tó ọ̀pọ̀ bí mo ṣe lọ bẹ̀, bàbá wa máa mọ̀ fà wá, inú wọn wá dùn, wọn tún kí mi dáadáa. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run ò ní já ọ lágbà lára yín. Bàbá wa máa mọ̀ fà, Ọlọ́run ò ní já ọ lágbà lára yín. Ọlọ́run jọ̀ọ́, má já ọ lágbà lára yín. Kọ́lọ́run jọ̀ọ́ bá mi dùn yín nú. Ẹ̀yin àfa wa, kí lórúkọ ẹ̀, àfa wa Sọ̀nù Ṣéwù náà, àfa wa Musa Buhari, gbogbo ẹ̀yin àfa, ẹ̀yin àfa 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 nílùú Ìlọrin, mo kí gbogbo yín. N tí bá sọ tó bá bí inú, ẹ foríjì mi torí Ọlọ́run. Aláforíjì lọ́lọ́run, aláforíjì lọ́lọ́run. Kò sẹ́ni tí ò lè ṣe mistake látòrí ọ̀rọ̀ kan sí kejì. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Torí Ọlọ́run, ẹ foríjì mi, torí pé aláforíjì lọ́lọ́run. Ọlọ́run á bá mi yọ́nú sí yín. Malam Yusuf, wọ́n ti ń pè mí láti ẹ̀kọ́ ń bọ̀. Èèyàn kan sọ fún mi pé don't forget Dr. Alifulani. Ok o, Dr. Alifulani, ẹ̀yin náà ẹ foríjì mi o, torí tọlọ́run tó tọ́ ni. Èmi àti Dr. Alifulani ti jàrí. Dr. Alifulani, ẹ foríjì mi torí tọlọ́run. Dr. Alifulani, ẹ foríjì mi torí tọlọ́run. Wọlá pé èmi àti àjọ máa lọ jàmàlà, èmi àti jàmàlà. Ṣe rántí ọjọ́ ìdájọ́ lọ jàmàlà, Dr. Alifulani? Ẹ o, adẹ yìí jẹsẹ̀ mo nígbà tí mo wá Nàìjíríà. Ẹ torí Ọlọ́run, Dr. Alifulani, ẹ foríjì mi torí Ọlọ́run. Mo make apology sẹ́yìn náà. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó ń send message yẹn fún mi, ó fi ń ṣe ẹni mo ti ń bọ̀. Ṣé máìkì ò kọ́ dànù o? Ń bọ̀, àpò ìtì kan. Ẹ̀ Mala Yusuf, torí Ọlọ́run, mo ti lọ ju fóònù tàbí ṣe tí mo fi connect mọ́ system, ó ti ju mọ́lẹ̀. Salamu alaikum warahmatullahi wabarakatuh, Malam.
Wàlẹ́kùn salam, Abba Sadiq.
Mo wà lórí programu ni, mo make apology sí àǹtí mi Alájà Kaula.
Allahu Akbar.
Mo rí pé ń pè mí.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, mo fẹ́ sọ̀rọ̀ ni, àbí mo fẹ́ react, àbí mo fẹ́ respond, àbí mo fẹ́ ṣe encouragement? Mo ṣáà fẹ́ sọ̀rọ̀ gbogbo ẹ̀.
Mo yọ̀ǹda fún yín, mo fún yín láyè, mo yọ̀ǹda àyè fún yín, bàbá.
Ṣé kí ṣé Ṣáwọn èèyàn ń gbọ́ mi dáadáa?
Gbogbo ayé ń gbọ́ yín.
Ṣé ó clear?
Ó clear bàjẹ́, gbogbo ayé ń gbọ́ yín, bàbá.
Àfáàwà Saheed Shittu, àkọ́kọ́ mo nífẹ̀ẹ́ yín fún nǹkan kan. Kí dẹ̀ ni nǹkan náà ni wípé ẹ máa ń tí nǹkan tí àwọn èèyàn bá sọ wípé bó ṣe yẹ kí nǹkan rí leléyìí, ẹ máa ń take to correction, and that is the quality of a good Muslim. Kò ní bàjẹ́ fún yín láíláí.
Àmín.
Now, kò kí ń ṣe nílẹ̀ tí ń ṣe apology. Mò ń wo apology yìí kan tẹ́ ẹ ṣe ní 2020, July 2020, fún bàbá wa ọba ìlú Ìlọrin àti àwọn àgbààgbà inú ẹ̀sìn. Mo wá wò pé this is ìwà tó yẹ ká bá lọ́wọ́ mùsùlùmí. Pé téèyàn bá ṣe nǹkan tí ò dáa, táyé bá sọ pé nǹkan yìí ò dáa, téèyàn dẹ̀ ṣe nǹkan tá ń pè ní redress. Mo fi àsìkò yìí mo fi ṣe dùá fún yín. Ọlọ́run ọba nínú ọlá náà ẹ̀, gbogbo ọ̀tá yín pátá, ẹ borí wọn.
Àmín ya Allah.
Ṣé wá rí, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Alájà Kaula, ohun tá a ṣe ní àná yìí, wọ́n display nǹkan méjì kan. Wọ́n display nǹkan méjì kan. Nǹkan display pọ̀, nǹkan fi ayé pọ̀, but.